Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
If Iran should keep what? Nuclear weapons, it's going to be what? A terrible, deadliest weapon to the what? To the globe.
Bàbá, ṣé kò kí ń ṣe ọ̀rọ̀ ọ̀run dúdú tẹ́ sọ pé ẹ rí ló ń ṣẹlẹ̀?
Ẹ kò sí bí a ò ṣe ní refer ẹ̀ sí, torí pé nígbà tọ́lọ́run fi hàn mí, Ọlọ́run ò sọ fún mi pé Nàìjíríà. Mo ṣáà rí ojú ọ̀run tó ṣe kí ni? Tó ṣú dúdú, èéfín ńlá bojú ọ̀run. I mention it. Èéfín ńlá bojú ọ̀run. Mi ò lè wo bóyá bí Ìkálẹ̀ ni, mi lè wo bóyá bí Ìbàdàn ni, mi lè wo bóyá bí Israẹli ni, bóyá bí Iran ni. I couldn't. Ṣùgbọ́n Ọlọ́run fi hàn mí wípé kí ni o, kí n wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè ayé. Àfàìmọ̀ bó ṣe ń lọ yìí, tí ẹ̀yin alágbára orílẹ̀-èdè tí ẹ ò bá tètè fi ìmọ̀ ṣọ̀kan pọ̀, bẹ́ẹ̀ kí ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Now to come down to your question about the prophecy given by Prophet Marcus Tibetan. The book of Jeremiah chapter 1, verse 1 to 10. Ó sọ fún wa pé kí a tó lóyún rẹ nínú, èmi ti mọ̀ ọ́. Kí a tó bí ọ ni mo ṣe kí ni, mo ti fi iṣẹ́ náà rán ẹ. God has sent him back. It's more or less like àjogúnbá ni. When God reveals it to us, we pronounce it. Is either kan gbọ́ tàbí kan má gbà. Kò sí bó ṣe fẹ́ happen. Kíkíní nínú ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ ní àìṣe. Tẹ́ ẹ bá
Celestial Half Hour.
Àwọn nǹkan wọ̀nyí is part of iṣẹ́ ẹ̀mí. Nígbà tí a bá sọ pé iṣẹ́ ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni, ara kan nìyẹn. So now your question says, how do we do what? Circumvent all this insurgency. Ẹ lè borí insurgency torí pé ìjọba yín ò lọ́wọ́ sí.
Ìjọba wa lọ́wọ́ sí.
Ìjọba yín lọ́wọ́ sí. Tí ìjọba yín ò bá lọ́wọ́ sí, wọn ò lè rí Gumi kó máa jẹ́ agbódegbà fún àwọn bandit àti terrorist wọ̀nyí, kí ẹ má dẹ̀ bring it to book lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ máa kú dédé àsìkò yìí, ẹ̀yin tí wa nílé lóko níbi gbogbo tọ́lọ́run ti fún yín lórí ọ̀fẹ́ àti máa gbọ́ wa. Orí ìkànnì Celestial Half Hour Television la ti ń kí yín. Ẹ̀yin èèyàn wa, ẹ máa kú ẹ̀ lásìgbò tó ń lọ káàkiri jákèjádò ilẹ̀ Nàìjíríà àti lágbàńlá ayé pàápàá jùlọ. Ẹ kò mà ní sú wa, a kú àmúmọ́ra, a kú bó ṣe ń lọ. Agbàládùúrà pé Ọlọ́run á dẹ́kun làásìgbò.
Àmín.
A tún ti tọ̀ bàbá wa wá láti wá fi ọ̀rọ̀ kan àti ìkejì wá wọn lẹ́nu wò Lórí bó ṣe ń lọ.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, ẹ kú ilé.
Ẹ ṣeun, olóòtú.
Ẹ kú àgbà ṣe.
Mi ti dàgbà.
Ọlọ́run á mú yín débẹ̀ lágbára lọ́wọ́ ìjọba.
Àmín, àmín.
Bàbá.
Ẹ̀yin náà ẹ̀ ní kú sọ́nà bí èéfín.
Àmín, àmín. Bàbá, láì fàkókò ṣòfò, kó tó di pé a mẹ́nu bà àwọn kan àti ìkejì tá a mú wá lára àwọn ìwádìí wa látẹnu bàbá wa Prophet Dr. Marcus Tibetan, àwọn ìwé àsọtẹ́lẹ̀ wọn ní ọdún 2024, tá a bá wo page 127, ó ń jẹ́ ká lóye nípa ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Benue, ìyẹn tí àwọn Fúlàní darandaran darandaran tí wọ́n pààyàn èèyàn káàkiri tọmọdé tàgbà ní ìfọ̀nàfọ̀nṣù. Àsọtẹ́lẹ̀ bàbá wa ń sọ wípé àwọn nǹkan báyìí máa ṣẹlẹ̀ o, tó dẹ̀ jẹ́ pé ó ń wá sí ìmúṣẹ. Ẹ̀yin gẹ́gẹ́ bí Celestial tí ẹ wá láti ìjọ kan náà báyìí, bàbá, kí lẹ lè rọ sọ sí, àti wípé kí ni gan-an ohun tó lè dẹ́kun ìpànìyàn yìí gan-an?
Ṣé olóòtú, gẹ́gẹ́ bí ohun tí Olúwa ti sọ fún mi, Kí ó tó di àkókò yìí, ó jẹ́ kí n ní ẹ̀rí rere láti jẹ́ wípé Ọlọ́run ń bẹ bíi tàtijọ́. Àwa ènìyàn ni kò sí bàbá bíi ti àtijọ́. And Bíbélì fi yé wa wípé nígbà tí ẹ bá rí igi ọ̀pọ̀tọ́ tó rúnwé, ó ní kí ẹ mọ̀ wípé àkókò ẹ̀rùn ti súnmọ́ etí ilé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé mímọ́ àti àwọn nǹkan tí ẹ fi ẹnu bà yẹn, ọ̀rọ̀ insurgency or no insurgency, I want you to understand this wípé Abacha ti sí wa nígbẹ́rẹ́ ìpàkọ́ kó tó di pé ó di olóògbé. Wọ́n ní when insurgency last or last for 24 hours in a country or in a state, we should all know that the hands of the government of the day is in it. Tí èdè ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìpànìyàn àwọn ènìyàn, àwọn agbésùmọ̀mí ẹni ìkà wọ̀nyí tó bá wà lórílẹ̀‐èdè kan ju èyí tí ṣe wákàtí 24 lọ, ó ní ká mọ̀ wípé ọwọ́ ìjọba wà níbẹ̀. Ó níbi tí wọ́n ṣiṣẹ́ dé kí ó tó come to that level of findings. Nísìnyí, à ń sọ̀rọ̀ insurgency, à ń sọ̀rọ̀ Fúlàní ń pa ènìyàn, à ń sọ̀rọ̀ wàhálà lọ́tún lọ́sì. A ò wádìí ohun tó fà á, a ò béèrè ibi tó ti wá. Nígbà tí mo wo ìwé bàbá Prophet Marcus Tibetan tí ẹ refer to yẹn, mo kà á, mo sì rí wípé he prophesied it there, of which Ọlọ́run ti fi gbogbo àwọn nǹkan wọ̀nyí hàn fún gbogbo àwọn òjíṣẹ́ tó jẹ́ ti Ọlọ́run tòótọ́. Ní ìgbà kan, mo jẹ́ àwọn iṣẹ́ wọ̀nyí nípa pé mo rí ojú ọ̀run tó ṣúdùdù tó di bóòlù yàgò, bàbá ò mọmọ, ìyá ò mọmọ, ọmọ pàápàá kò mọbi tó máa sá àwọn òbí sá sí. Ṣùgbọ́n kò yí ọ̀pọ̀lọpọ̀ nígbà tá a pariwo ẹ̀ síta. Mo fi yẹn fún àwọn ilẹ̀ Yorùbá ní advice lọ́dún yẹn lọ́hùn, lóṣù yẹn lọ́hùn, because a ti máa lọ sí oṣù bíi 4 sí 5 báyìí, if I'm not mistaken, wípé ohun tí mo rí yìí, fàákájà ẹ máa pọ̀, ó mà lágbára, ẹ̀rù bà èmi fúnra mi. Mo ké gbàjarè ẹ̀ nígbà yẹn lọ́hùn. Ohun tó lọ́wọ́ fi hàn mí rèé. Bẹ́ẹ̀ kí ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Now to come down to your question about the prophecy given by Prophet Marcus Tibetan. The book of Jeremiah chapter 1, verse 1 to 10. Ó sọ fún wa pé kí a tó lóyún rẹ nínú, èmi ti mọ̀ ọ́. Kí a tó bí ọ ni mo ṣe kí ni mo ti fi iṣẹ́ náà rán ẹ. God has sent him the work. It's more or less like àjogúnbá ni. When God reveals it to us, we pronounce it. Is either kan gbọ́ tàbí kan má gbà. Kò sí bó ṣe fẹ́ happen. Kíkíní nínú ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ ní àìṣẹ. Tí ẹ bá wo ìwé wọn nígbà tí ọ̀rọ̀ Benue ṣẹlẹ̀, mo wà ní ètí ṣe kíni launching ìwé yẹn nígbà tí wọ́n ṣe ní around ṣe February ni wọ́n ṣe launching 2025. Tí 2024 tẹ̀sán yẹn, ìyẹn tẹ̀sí jìnnà, wọ́n ti prophesy ẹ̀ nígbà yẹn náà wípé Benue or no Benue.
Nísìnyí, mo happen láti ra ìkọ́nù ìwé yẹn. Ìwé yẹn lélẹ́yìí. Do you see it? Tí ẹ bá wo page 226, ẹ bá kọ́ wo page 225, wọ́n ń sọ nípa Benue. Benue òun lẹ́ wò yìí, 225, Benue. Nǹkan tí wọ́n sọ bẹ́ẹ̀, ṣe ẹ lè kà á?
Bẹ́ẹ̀ ni.
Ó yá, ẹgbàá kẹka ìwé yẹn rèé, 2025. He mentioned it wípé ẹ kí àwọn, that's a paragraph one, two. Now, tí ẹ bá wo paragraph kan níbẹ̀, wọ́n ní the state should pray against anything that can cause unrest or state of emergency in June. Olóòtú, in June, August and September. Ó sọ lókè bẹ́ẹ̀ pé ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n máa strike èyí tí ṣe Benue, ìyẹn àwọn Fúlàní yìí. So June, August and September. And now the local government chairman needs to be talked to. They must know how to talk to the village head, talk to the youth, and give them good accountability so that trouble will not start from this angle. What can make the governor annoyed, they should not do it. Then the family of the governor needs to pray, and the deputy likewise, in order to avert disagreement between both of them. Disagreement yẹn ti wá ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Attack tí ó sọ nípa ẹ̀ tó ríran ẹ̀ yẹn, òun ní 200 people that was killed. Ṣé ẹ ti rí? Òun ló kọ sí yẹn, page 226, òun ló wà níbẹ̀. Now, mo fẹ́ kí ẹ mọ àwọn nǹkan kan. Prophecy will come.
Definitely.
Prophecy will want to come to pass. Ṣùgbọ́n tí ìwọ tó ń jíṣẹ́ yìí fún, tó bá dìde, tó súnmọ́ Ọlọ́run, tó wá Ọlọ́run ní àkókò tí ìran yìí jáde, Ọlọ́run lè yí ìpinnu náà padà. It has happened before this period. Ọlọ́run pè Isaiah, ó ní lọ sọ fún Ẹ̀sìkáyà pé yóò kú, kó ṣe will ẹ̀, kó tẹrù ẹ̀, kó pin pé yóò kú. Ẹ̀sìkáyà ṣe kíni? Ó kọjú sí ògiri, ó bá Ọlọ́run sọ̀rọ̀, ó ké pe Ọlọ́run, ó ní já sábàdúnàkà hólíkà hómi. Ó sọ àwọn èrè tí ṣe ọ̀rọ̀ fún Ọlọ́run. Ọlọ́run, ah ah, Isaiah, má tí ì jáde kúrò ní compound yẹn, padà lọ sọ fún wípé àwọn ṣe kíni, àfi ọdún 15 kọ́ ọdún fún. And it was so. Now, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé the prophet of God has spoken. Ó kù fún gbogbo wa láti ṣe kíni, láti ṣe àṣàròlé, ká sì make move. So ń gbà mí tó bá sọ pé àwọn wòlíì sọ, wòlíì lè sọ lè kò wá sí ìmúṣẹ, ẹ dúró di ìgbà náà, torí mò ń bọ̀. Ọlọ́run kò yá lógún ọdún. That's number one. Èyí tó tún jọmọ ni wípé kò sí bá ṣe fẹ́ sọ àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ wọ̀nyí, bí Ọlọ́run ṣe ń fi hàn, kì í ṣèmi nìkan, kì í ṣe alàgbà Marcus nìkan ni Ọlọ́run fi hàn. Ó fi hàn àwọn wòlíì míì pẹ̀lú. Ìmí ìpanumọ́, ìmí ò sọ̀rọ̀, torí ó mọ̀ pé tó ń bá sọ̀rọ̀, kò sí nǹkan kan tó fẹ́ ṣe, ìjọba wọn ò ní ṣe kankan lórí ẹ̀. Wọ́n ṣe kí ni? Wọ́n mẹ̀ ìjánu. Nísìnyí, ní àná àbí ìjẹta, sorry, mo pe alàgbà, àwọn pè mí, he called me from Dublin. Mo ní ẹ̀sà, mo ti fẹ́ pè yín pé nínú ìwé tí mo rà lọ́jọ́ launching yẹn, pé mo ka page tí mo sọ yìí nígbà tí incident yìí ṣẹlẹ̀ yìí.
Ǹjẹ́ ẹ send ìwé yìí sí governor Benue State bí? Ó lóun DHL ẹ̀, òun send ẹ̀ sí. Virtually gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn nínú ìwé yìí, gbogbo state tí wọ́n mention orúkọ ẹ̀, ó ní kò sínú wọn tó ń wò DHL ìwé yìí ránṣẹ́ sí lọ́fẹ̀ẹ́ lófò, kí wọ́n lè mọ bọ́n ṣe máa kára mọ́ra. Ẹ̀wọ̀n ìjà nínú péjì yẹn, ìjà tó ló máa ṣẹlẹ̀ láàrin deputy àti kíni àti governor fúnra ẹ̀, ó ti ṣẹlẹ̀ lọ́sẹ̀ kejì sẹ́yìn. That's a prophecy, a prophecy fulfilled. So nígbà mìíràn, orin Zion kan wípé nígbà tí mo bá wo òkè tí mo rórúkọ mi o, inú mi yóò máa dùn. Kì í ṣe pé inú wa dùn sí nǹkan tí ò dára tàbí àwọn occurrences, bad occurrences, bí kò ṣe wípé Olúwa rán wa sí yín bí ìdílé ìgbàgbọ́, a sì jíṣẹ́ fún yín, ṣùgbọ́n you held it with levity. You felt unconcerned as a country. You did not see it to be something that is serious. How do you think it will now go without coming to pass? Kí ni ohun tó wà níbẹ̀ wípé kẹ́ ẹ gbọ́ prophecy? Mo ní mo ríran wípé ojú ọ̀run ṣú dúdú, àbí bẹ́ẹ̀ kọ́? Mi ì dẹ̀ keep it to myself. Mo ké gbàjarè. Ilé-iṣẹ́ bíi ilé-iṣẹ́ méjì ti tẹlifíṣàn ló wá interview mi lọ́jọ́ yẹn lọ́hùn, just like bẹ́ẹ̀ yìí méjì ṣe wálé ní ìsìn. Mo dẹ̀ jíṣẹ́ yẹn bẹ́ẹ̀ bó ṣe fi hàn mí. I gave it out raw because the scepter of righteousness will not depart from the land of the tribe of Judah. A ti fi fún wa ní bàbá dẹ̀ ti jẹ́ṣẹ́ fún ẹ tó àwọn lọ́n tiwa nìyẹn. Mi ò ready láti sọ pé mo ń dúró fún kíní kan for what for lọ sí church yẹn nínú week yìí nìkan sí. Mo ti jẹ́ iṣẹ́ fún àwọn kan tó yẹ pé mo sọ lọ sí church tó ti ń ṣẹ̀sìn, kí mínísítà tó wà níbẹ̀ kó ṣe kíni, kó ṣiṣẹ́ fún ẹ. Tó o bá wá rí wípé ó jìnnà sí ẹ tàbí àmì ẹ ò ní mo bó ṣe fẹ́ tender ẹ̀, tó bá ti débẹ̀, pè mí lórí fóònù kí n bá mínísítà church yẹn sọ báyìí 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 ní kẹ́ ṣe, báyìí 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 ní kẹ́ ṣe, bólúwa ṣe rán mi. Kò necessary kó wá sọ́dọ̀ mi wá ṣe é, because èyí tó wà lọ́rùn mi ó tó mi gbé. You understand? So àwọn nǹkan wọ̀nyí is part of iṣẹ́ ẹ̀mí. Nígbà tí wọ́n sọ pé iṣẹ́ ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni, ara kan nìyẹn. So now your question says, how do we do what? Circumvent all this insurgency? Ẹ lè borí insurgency torí pé ìjọba yín ò lọ́wọ́ sí.
Ìjọba wa lọ́wọ́ sí.
Ìjọba yín lọ́wọ́ sí. Tí ìjọba yín ò bá lọ́wọ́ sí, wọn ò lè rí Gumi kó máa jẹ́ agbódegbà fún àwọn bandit àti terrorist wọ̀nyí, kí ẹ má dẹ̀ bring it to book lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ lè rí etí ṣe kí ni àwọn èèyàn wọ̀nyí kó máa wọlé pa àwọn ènìyàn, kó máa yọ sí wọn lóòrèkóòrè, kó máa pa wọ́n, kí ẹ má dẹ̀ rí nǹkan ṣe sí. Ẹnu ọjọ́ 3 yìí sìn, àrí fọ́nrán ibi tí àwọn sójà tí wọ́n ti lọ ṣe peace meeting pẹ̀lú kíni, pẹ̀lú the most wanted terrorist ní Katsina.
The most wanted
The most wanted, they have declared him wanted. Now, tí ẹ bá fẹ́ jẹ́ kí insurgency tán, ẹ kó ọwọ́ kílàngó ètí ṣe Iran kúrò lórílẹ̀‐èdè yín. Let me tell you something today. From the revelation God revealed to us, ìpa Iran wà ní Nàìjíríà. You know, Iran is very rich. They dish out money to different countries. Tó mọ̀ wípé alágídí wà, because Iran alágídí ni wọ́n.
Ó dáná bàbá, ẹ má ti jẹ́ ká lọ síbẹ̀ yẹn, à ń bọ̀.
Lórí ọ̀rọ̀ darandaran darandaran ilé tó ń pa àwọn èèyàn ní fọnáfọṣù lórí ilẹ̀ Benue, ọ̀gbẹ́ni kan jáde lẹ́nujọ́ mẹ́ta yìí, eléyìí tí a mọ orúkọ rẹ̀ sí Very Dark Man. Arákùnrin náà, nínú àwọn ìwádìí wọn, ṣe ló jẹ́ ká lóye wípé nínú àwọn gbogbo ìpínlẹ̀ tí ó wà ní orí ilẹ̀-èdè Nàìjíríà, díẹ̀díẹ̀ mà ló kù tí àwọn darandaran yóò mà tí ṣiṣẹ́ ibi wọn dé nílé, tó jẹ́ wípé bóyá a lè rí bíi méjì nínú ilẹ̀ Yorùbá náà ló kù báyìí kí wọ́n dé o. Bàbá ha, ṣé bá a ṣe máa wò wọ́n rèé? Ṣá ò ní lajú jọkọ̀ ká rí i pé Nàìjíríà ti tán?
It is bound to be, nígbà tí ó ti jẹ́ pé àjọrò wọn ní èrò wọn jọra, ìṣe wọn jọra. Tí ẹ bá wo nǹkan tó wà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, mo fẹ́ sọ kiri kan fún yín tí ò yé yín. Gbogbo ohun tó ń lọ ní tẹ́ ẹ pè ní insurgency ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, tí ẹ pè ní banditry ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, àwọn ohun tí Iran gbé kalẹ̀ ló pẹ̀ka. Wọ́n á kéde àwọn ènìyàn, wọ́n á béèrè fún ransom láti lè fi ra weapon mọ́. Kì í ṣe gbogbo owó tí wọ́n nídìí náà ní Iran lè kó sílẹ̀, ṣùgbọ́n Iran ti pín owó káàkiri orílẹ̀-èdè gbogbo láti lè ṣe kíni, láti lè ja ogun pé àwọn fẹ́ possess àwọn ohun ìjà olóró tó lè rú orílẹ̀-èdè ayé. Ìyẹn ní Israeli rí, torí ọ̀pọ̀ nù yín sìn ní kò mọ ìtumọ̀ ìjà tí wọ́n ń jà yìí. Àwọn kan máa side Iran, wọ́n á máa ṣe kíni, wọ́n á máa fi èébú, wọ́n á máa fi bú ètí ṣe Israel àti United States, ìyẹn Donald Trump. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ kíní kan lẹ́nu yìí. Ṣe rí Islamization of the whole world, òun ló wà nínú ọkọ̀ àwọn Iranians. Wọ́n fẹ́ Islamize gbogbo àgbáyé. Wọ́n believe pé kò sí nǹkan tí ò ṣeé ṣe. Àwọn jẹ́ ọlọ́kàn líle. The Iranians, they ọlọ́kàn líle ni wọ́n. Agídí wọn pọ̀ ju ti èṣù lọ. I must let you know this. I am not a religious fanatic, a bigot. I am not a religion fanatic. You understand? But àwọn nǹkan tí Ọlọ́run reveal fẹ́mi tí mo mọ̀, tí mo rí, tí mo sì ń ṣe kíni, tí mo ń ṣe àníyàn ẹ̀mí lé lórí àti ọ̀nà àbáyọ, òun ni mò ń sọ fún yín lọ́sàn-án yìí. Olóòtú, these people have missions. Mission iná tí ti gbìn sí ètí ṣe kíni, àwọn the Islamic counterpart nínú òun ló bí ètí ṣe kíni, the trend of Usman Danfodio. Usman Danfodio jẹ́ kí ètí ṣe àwọn Fúlàní, àwọn ọmọ ẹ̀ àtàwọn ọmọ ọmọ ẹ̀ mọ̀ nígbà yẹn lọ́rùn wípé ilẹ̀ Nàìjíríà tí wọ́n ní, and they are all born to rule. Nísìnyí, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ wọ̀nyí, ISIS àti lórúkọ tó ń pè wọ́n jàre, àwọn méjì ni, bàtí bá rántí màá dárúkọ wọn. Ẹ de àwọn ẹ̀yà Irans ni wọ́n nínú ìtíṣe ìrìnàjò yẹn wípé nínú èrò ọkàn wọn. So they have been recruited over 32 years ago ní Usman Dan Fodio tó ti fẹ́ implement ogun, ṣùgbọ́n wọn mọ nǹkan tó lè bá nínú ìtíṣe ethnicity kọ̀ọ̀kan. Ìyẹn ló jẹ́ kó máa plan ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́. They can plan their evil for 40 years, for 50 years before they carry it out. Ẹ̀yin tẹ́ ẹ sùn pẹ́tẹ́tẹ́rẹ́ nìkan ni mo fẹ́ kẹ́ ẹ sọ jí. Nàìjíríà ti wà ní under the kini, under the insurgency of the Iranians, either you like it or not. Torí wípé nígbà tí Very Dark Man lọ ṣe analysis yẹn, mo rí, I saw it, ó ya map Nàìjíríà. Ó fi ọ̀dà pupa pupa kùn wọ́n. Ó ṣe kí ni, ibi tí wọ́n ti pọ̀ jù, ó kọ síbẹ̀. Ibi tí wọ́n ti strike jù, ó kọ síbẹ̀. Bóyá Kẹ́bì nìkan ṣoṣo, bí ní Kẹ́bì ni wọn ò tí ì ṣe kí ni, wọn ò tí ì ṣọṣẹ́ púpọ̀. Dárúkọ ẹni, name it, lórílẹ̀‐èdè Nàìjíríà níbi tí Fúlàní Herdsmen, darandaran darandaran tí ò ti strike. Wọ́n ti strike nílùú mi, ìyẹn ní state mi. Wọ́n ti gbìyànjú ẹ̀ ní àyà ìgbà kan. Wọ́n kó 50 buses of Fulani men, wọ́n kó wọn lọ sí ìlú mi lókìtìpupa. Hello, akégbàjarè lẹ́sẹ̀kẹsẹ̀. Bí mo ṣe gbọ́, àwọn àbúrò mi pè mí, ẹ̀gbọ́n mi, ìkọ́ báyìí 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 ni o, pé mo jíṣẹ́ kan nígbà kan pé kí ilẹ̀ kalẹ̀ kó ṣe kí ni, kó wà careful, pé ṣé kò ń ṣòro fẹ́ ṣẹlẹ̀ yìí, pé àwọn rí àwọn people yìí, they came with more than 200 dogs àti 50 buses tó kún fún ètí àwọn people yìí. Ńgbà tó máa wá interpret ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, àwọn Àmọ̀tẹ́kùn dìde. Mo pe àwọn kan lóòdù State, ẹ̀kọ́ báyìí ni mo gbọ́, information báyìí mo gbọ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n dìde. Táwọn ìlú mìíràn, àwọn tó jẹ́ pé àwa yìí kọ́ lógun bá ṣe ń jagun. Hello, ṣe ẹ má ṣe mí gbọ́, tí mo bá handle ìbọn bẹ́ẹ̀ ṣe rí mi yìí.
Ẹ ẹ̀yin náà, bàbá.
Tí mo bá handle ẹ̀, I was once a vigilante and I'm still a member of the vigilante. Bó tiẹ̀ jẹ́ pé àwọn ìbọn sakabula òun là ń gbé ńgbà yẹn. Ẹ̀mí mímọ́ o, ìwọ lọ di ọ̀kẹ́rẹ́ níwájú mi, ọkọ̀ kété kò káwọ́ sókè báyìí lọ́gànjọ́ òru. Ah ooo, ẹ̀rí tọ̀sí kan fún mi kí n wọ̀ fún yín kí ẹ mọ bá ṣe ń ṣe òun rèé. Ṣé ẹ ti rí? Ẹ̀hẹ́n, bó ṣe rí rèé, kò sí irú ẹran tí mi ò lè pa. Bàbá mi, bàbá mi ọdẹ apẹ̀rin ni.
Bàbá, Ká máa sọ pé ẹ̀yin máa ti múra díẹ̀díẹ̀ mà ní.
Olóòtú, mi ò múra.
Èròjà rèé o, bàbá.
Mi ò múra, ṣùgbọ́n gúdúgúdú mi ò ṣe kíni.
Kò fi gbà kọ̀ọ̀kan túra lẹ̀.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ túra yín mú, kẹ́ túra yín dì, torí pé kó tó wà ńlẹ̀ yìí, plan insurgency tẹ́ rí Nàìjíríà, plan Iran ni o. Bí Iran bá pètè pèrò wípé kí àwọn ń ṣe tí ṣòwò ìjà olóró tó ń pè ní nuclear weapon, nuclear weapon kò sí orí atẹ́gùn ló ń bá ṣiṣẹ́, má fà á sí mú ni, ó lè pa gbogbo ayé run, and they will now be a custodian of that weapon. Wọn ò dẹ̀ mọ́nú bí tó bá rí pé wọn ò rí ibi tí dágbára wò, wọ́n lè yí at any time, wọ́n pa ayé lọ. Israel wá rí, Israel wá pè wọ́n pé, "Ah, US, àkíyèsí ohun tá à ń wò yìí o, ó màmá léwu lọ́jọ́ iwájú. Iran ò gbúdọ̀ keep weapon yìí, ẹjọ́ ń dispose ẹ̀." Iran nínú ohun tó fàjà yìí nìyẹn o. Ṣùgbọ́n many of you, ẹ ò ní mọ̀. Ẹ ṣe kí ni ẹ ní Iran ẹ Israel ti burú jù nísìn. Nígbà tí US president tó dìde, tó instruct àwọn troop ẹ̀ pé kó ń bọ̀ band site mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n keep àwọn nuclear weapon yìí sí.
àwọn àdó olóró Burúkú náà sí.
Everybody ń kick against Trump. Wọ́n mọ̀ pé Trump pé olùgbàlà aráyé ni. Olùgbàlà aráyé ni, because tí wọ́n bá nísìn, àwọn tó ti nírú weapon yẹn, àwọn ní Russia. The Russia also have it, and àwọn Russia, ẹ̀yà àwọn áńgẹ́lì, àti Israel, ẹ̀yà àwọn áńgẹ́lì tí Ọlọ́run ní kó wá kọ́ ayé ni wọ́n. Bá a ṣe ń rọ irin, bá a ṣe ń kọ́ ètí ṣe kọ́ ìwé, bá a ṣe ń kàwé. Nígbà tó ń délé ayé tán ni wọ́n realize wípé àwọn ọmọ ènìyàn ṣe kí ni, wọ́n lẹ́wà púpọ̀ púpọ̀, tí wọ́n wọlé tọ̀ wọ́n, tó bẹ̀rẹ̀ sí bí òmìnira. Ìyẹn ló bí Ọlọ́run nínú tí ó lé wọn kúrò lórí ilẹ̀ ayé, tó lẹ̀ sí ọ̀run mọ́ wọn. Wọ́n wà ní agbede méjì, wọ́n fò kiri. So kò sí ibi tí wọn ò ti lè strike. Wọ́n lè kówó ènìyàn nínú kó gbọ́dà kó pa ọmọ ẹ̀ dànù. Wọ́n lè kówó ènìyàn nínú kó gbọ́dà kó pa ọmọ ẹ̀, bàbá àtìyá ẹ̀ dànù. Àwọn ìwádìí wa spiritually làwọn kan wọ̀nyí. Now, gẹ́gẹ́ bó ń tẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, mo ń sọ̀rọ̀ nípa the trend of Usman Dan Fodio, tí à ń rí àwọn ẹ̀pà àwọn ọmọ wọn sí, tí wọ́n wọlé pànìyàn, tó ń jí ènìyàn gbé, tó kó AK-47 lọ ilé wọn lọ́wọ́ nínú ètí ìṣèràjò náà.
Ẹ máa lérò wípé they are minority, they are majority. Ẹ lè máa lérò wípé ìlú Kwara nìkan ló gbà mọ́ yín, ìlú Ìlọrin ló gbà mọ́ yín lọ́wọ́. Totality Kwara, wọ́n ti gbà á. Ẹ kò síbi tí a lè dé ní Kwara. I marry from Kwara. Mo marry láti ètí ṣe kí ni ìlú Ìjọ ní Kwara State. So Ìjọ lọ sí Òró, lọ sí ètí ṣe Òmù-Àrán, kò síbi tí mi ò mọ̀. Láwọn ọdún kan tí mo visit ọ̀hún yẹn, ìlú Kwara, ìlú ọ̀hún yẹn, gbogbo ìlú Fúlàní ni, olóòtú.
Wọ́n ní àwọn Kèrè Álímì.
Àwọn, when you are talking of, even tẹ bá wá sí, ẹ̀yin tẹ lérò wípé Ìlọrin nìkan nọ́mbà, tẹ bá wá sí ètí ṣe the, I think the northern part of Oyo State, àwọn Kìsí, Ṣakí, ìlú Ìgbòho, Òkè Ògùn lọ́hùn, there is filled up with what?
Fúlàní.
The Fulanis. So nǹkan tí wọ́n dẹ̀ plan, implementation wọn tí wọ́n fẹ́ implement, òun ni wípé kọ́ ṣe kí ni, kọ́ gbé wa níyàwó, kọ́ fẹ́ wa lọ́kọ, ká fi wọ́n ṣaya, káwọn náà bẹ̀rẹ̀ sí bímọ sáàárín wa so that they can be part of us, totality wa. So nígbà tí the striking of the conquest tó bá máa wáyé, kó má ní wọn lára láti ṣe, kó simple. Òun lẹ ṣe rí bó ṣe rí lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, torí wípé the northern part of Oyo State is filled with the Fulanis. Òun lẹ ṣe rí ní gbogbo analysis tí arákùnrin yẹn ṣe, Very Dark Man, it was a glaring thing and a total truthful thing lọ́lọ́run fún ṣe as an angel. Ọjọ́ ìmọ̀sánmọ́ ní áńgẹ́lì ni ẹ̀ tí ì mọ̀. Ẹ̀ kí Nàìjíríà kì í mọ ìyà, ẹ̀ kì í mọ ìyà àwọn áńgẹ́lì tọ́lọ́run bá rán sí yín. Nígbà tọ́lọ́run rán èyí tí ṣe ẹ fún wọn tán, Gbẹ́ngà Adébóyè tó rán sí yín, ẹ mọ̀ pé áńgẹ́lì ni.
Gbẹ́ngà Adébóyè.
Nígbà tó rán Bọ́lá Ìgè, ẹ mọ̀ pé áńgẹ́lì ni.
Fẹlá Aníkúlápó.
Fẹlá Aníkúlápó, ẹ mọ̀ pé áńgẹ́lì ni. Gani Fáwẹ́hìnmí, ẹ mọ̀ pé áńgẹ́lì ni. Délé Gíwá, ẹ mọ̀ pé áńgẹ́lì ni, àti bẹ́ẹ̀ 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 lọ. Bí Ọlọ́run ṣe rán sí wọn, rán sí yín. Nísìnyí, Very Dark Man ó ṣí ìpàkọ́, ó ṣí everybody lójú, ó wá sí everybody ní gbẹ́rẹ́ ìpàkọ́ nínú ìtura yìí náà. Wo, Ọ̀fà kì í ṣe Yorùbá mọ́ ní ìlú Kwara. It belongs to the Fulanis now, and they are ready to carry out their what?
Ọ̀fà kì í ṣe
Their mission. Òun lẹ ṣe rí pé tí bàbá wọn èṣù Iranians tó lọ ń strike Israel, wọn ò sì wá mọ̀ yìí pé Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run ti bá Israel dá májẹ̀mú wípé kò sí orílẹ̀-èdè tí ó ṣe kí ni, tí ó jagun pẹ̀lú wọn, tí ó borí wọn. Ìbá ṣe pé wọ́n tètè mọ̀, wọ́n bá ti kọ́wọ́ ọmọ wọn báṣọ ní ti ṣe àjẹ́ náà. Ogun tí Israel ń jà yìí, ogun Nàìjíríà ni, ogun Áfíríkà ni, ogun èyí tí ṣe Asia ni, ogun èyí tí ṣe kí ni, British ni. Gbogbo ogun tí Israel jà lọ́wọ́lọ́wọ́ yìí, ogun àwọn tí mo dárúkọ wọ̀nyí ni. Torí pé kí ni, if Iran should keep what? Nuclear weapons, it's gonna be what? A terrible, deadliest weapon to the what? To the globe.
Bàbá, ṣé kò kí ń ṣe ọ̀rọ̀ ọ̀run dúdú tẹ́ sọ pé ẹ rí ló ń ṣẹlẹ̀?
Ẹ kò sí bí a ò ṣe ní refer ẹ̀ sí, torí pé nígbà tọ́lọ́run fi hàn mí, Ọlọ́run ò sọ fún mi pé Nàìjíríà. Mo ṣáà rí ojú ọ̀run tó ṣe kí ni, tó ṣú dúdú, èéfín ńlá bojú ọ̀run.
Dúdú.
I mention it. Èéfín ńlá bojú ọ̀run. Mi ò lè wo bóyá bí Ìkálẹ̀ ni, mi lè wo bóyá bí Ìbàdàn ni, mi lè wo bóyá bí Israẹli ni, bóyá bí Iran ni. I couldn't. Ṣùgbọ́n Ọlọ́run fi hàn mí wípé kí ni o, kí n wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè ayé. Àfàìmọ̀ bó ṣe ń lọ yìí, tí ẹ̀yin alágbára orílẹ̀-èdè tí ẹ ò bá tètè fi ìmọ̀ ṣọ̀kan pọ̀, àfàìmọ̀ kí ìran tarí yẹn kó má kan Nàìjíríà. Torí nígbà tí mo ríran yẹn tán, mo kọ́kọ́ ń wò pé bóyá àbí àwọn insurgency yìí, sáwọn ló fẹ́ fọ́lù lú, sáwọn ló fẹ́ dá iná sun ìlú, sáwọn ló fẹ́ cause wàhálà wọ̀nyí. Ibi tọkàn mi kọ́kọ́ lọ nìyẹn nígbà tí mo kàkà ìran yẹn kúrò lójú mi tán.
Ṣùgbọ́n tí mo máa express ẹ̀ lọ́jọ́ yẹn, òun ni mo ṣe tètè advice ẹ̀ ṣe àwọn ọmọ Yorùbá ní orílẹ̀-èdè Yorùbá, torí ọmọ Yorùbá pọ́nbélé lèmi, ọmọ ọkọ Yorùbá lèmi. Mo ṣe pè wọ́n ṣàkíyèsí pé tẹ́ ẹ bá ti ń sùn, ẹ lajú kan sílẹ̀ kẹ́dì kan o, ẹ má ṣàsùn péye o. Gbogbo àwọn nǹkan tí ẹ bá mọ̀ tẹ́ lè ṣe, Operation Burst yẹ, Àmọ̀tẹ́kùn àti gbogbo àwọn tó kù. Ọjọ́ yẹn ni mo sọ wípé bó bá ṣe é ṣe kí wọ́n dá kí ni o, kí wọ́n dá ẹ̀wù aṣọ, the same cloth, láti state kan sí state kan, kí wọ́n dẹ̀ mount kí ni border wa, kí wọ́n má jẹ́ kí èyí tí ṣe ogun ìkórìbí gbà wọnú èyí tí ṣe border wa. Mo wá give reference sí Ogun State pé ohun tí mo rí ní Ogun State lágbára púpọ̀. Bẹ́ẹ̀ kẹ̀ mọ́ ń bọ̀, Ọlọ́run kò yá lógún ọdún. Bí ẹ bá ṣe gbọ́ báyìí ló yẹ kí gómìnà ti ṣe kí ni, kó ti máa fi ọkàn rò ó, kó ti pe àwọn tó lè think fast. Báwọn ò bá lè think fast, kó tètè pe àwọn tó lè think fast, fast, fast thinkers. Kí la lè ṣe to avert this kind of problem or menace tó máa tibẹ̀ jáde wá lọ́jọ́ ọ̀la? Bí àwọn wòlíì ṣe sọ yìí, kí wọ́n ti form ẹ̀. Look at the vision of Rotimi Akeredolu nígbà yẹn. Ó ṣe ṣe pé yẹ pé Ọlọ́run farahàn wọn ọ̀kẹ́, kó jẹ́ pé àwọn gbàjarè tá a ké síta nígbà yẹn lọ, òun ló jẹ́ kó ń gbé kiri o, tó ní kí gbogbo ilẹ̀ Yorùbá kó ní Àmọ̀tẹ́kùn. Ṣe Àmọ̀tẹ́kùn ń ṣe ẹ kó ẹ ṣe ẹ fún wọn lóhun ohun ìjà tí wọ́n lè fi ṣe kí ni, dojú ìjà kọ àwọn agbésùmọ̀mí, àwọn ẹni ìkà apaniláyéjayé wọ̀nyí. These people who are ready to strike again, they are very much ready now because wọ́n ti pín àwọn ká gbogbo orílẹ̀-èdè, wọ́n ti wà ní gbogbo state tó wà lórílẹ̀-èdè. Gbogbo àwọn tẹ́ ẹ rí níta wọ̀nyí tó ń gọ̀ ọ̀kadà, àwọn tẹ́ rí. Ọjọ́ kan mo lọ sí fún ọmọ ìjọ mi kan ní Àjà. Mo rí àwọn ilé kéréje kéréje tí wọ́n kọ́ ní rí ibì kan tí mo tó fún mi nílẹ̀ sí ní orígànrìgàn ńlá àti ọ̀ṣọ̀rọ̀kọ̀ lọ́hùn yẹn. Nígbà tí mo bọ̀, mo rí àwọn ilé tó kọ́ ṣoṣo. Ilé wọ̀nyí, mo ti gbé ní Kaduna rí, mo ti gbé ní Túdúwàdá ní Kaduna rí nígbà yẹn lọ́hùn. Ọlọ́run ló yọ mí. Àwọn people yìí, ọkọ̀ wọn le tó jẹ́ wípé nígbà yẹn lọ́hùn, mo máa ń tinú barrack, naval barrack, mo máa ń wá sí ìta wá ka pépà lẹ́nu gate tí vendor yẹn máa ń dúró sí. Then mẹtí kan wà níbẹ̀. Tí n bá débẹ̀, máa ra tíì fún gbogbo àwọn Haúsá tó wà níbẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti wá sí ilẹ̀ Yorùbá rí, tí wọ́n padà sílé, tí mo rí wọn náà tó ń gbọ́ pé Yorùbá ni mí. Tí bá ti gun rally bicycle mi, bá ti débẹ̀, wọ́n máa sọ Yorùbá pẹ̀lú mi. Wọ́n lè jẹ́ bíi 10. Máa ra tíì àti búrẹ́dì àtẹyin, máa ra fún wọn. Olóòtú, jẹ́ ẹ̀sọ́ pé kan fún ẹ. Nígbà tí ìjà dé, tó ń gbọ́ pé ìjà bẹ́ sílẹ̀ ní Èkó, pé Fúlàní àti Haúsá àti Yorùbá ń jà, I was number one target fún wọn níbẹ̀, fáwọn tí mò ń jẹ fún wọn. Nígbà tí mò ń bọ̀ láàárọ̀ ọjọ́ yẹn, wọ́n ti pa àwọn mẹ́ta sílẹ̀ already. Èmi ò sì mọ̀. Ẹ̀mí yẹn sọ fún mi pé, "Go back." Ah, kí ló ṣẹlẹ̀ kẹ́? Go back. Mo fapá járí, mo fẹ́ máa lọ. Táyà kẹ̀kẹ́ mi bá ṣe kíni, ó bá pọ́njọ. Ibi tí mo ti ń ṣe kẹ̀kẹ́ lọ́wọ́ nìkan nínú àwọn Yorùbá yẹn tó jẹ́ bàbá ẹ̀ Yorùbá, ìyá ẹ̀ Haúsá, ló ti sáré wá wọ inú kọ́pọ̀ ẹ̀ géètì àwọn navy tó wá bá mi. Ó ń wá mi bọ̀ torí mọ̀ pé àárọ̀ yẹn ni mo máa jáde wá. Ńgbà tí mo rí ó ṣe, mo tẹ̀lé rò pé wá bóyá torí mo ti pẹ́ jù, àwọn mẹ̀tì àti búrẹ́dì tó máa ń jẹ láàárọ̀, mi tètè wá rà fún wọn. Ó bá ní, "Ọ̀gá, ọ̀gá madam, ọ̀gá madam," bó ṣe máa pè mí nìyẹn, "Ọ̀gá madam, don't go out there o, there is fight in Lagos." Lẹ́yìn tó sọ yẹn díẹ̀, ó wá sọ Yorùbá sí pé wọ́n ti pa àwọn mẹ́ta sílẹ̀ àbí méjì sílẹ̀ o, pé wọ́n ti ní tí n bá ti débi kó máa pa mí o. Ẹ̀mí mímọ́ o. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, ẹ máa ṣeun o. Ẹni máa lọ, mo fẹ́ fapá jarí lọ, ẹ tún pọ́ńtsọ̀ táyà kẹ̀kẹ́ mi. Mo ń ṣe kẹ̀kẹ́, mo ń tún kí n lè gbé táyà yẹn dání lọ kó lè ṣe níta lọ́hùn ṣó ti yé, kí n bá padà bọ̀ kí n lè wá lo kẹ̀kẹ́ mi.
Ọlọ́run arákùnrin yẹn tó wá bá mi. Wọn ò fẹ́ mọ̀ pọ́mọ ìyá wọn ni ẹ́. Tí kìnìún yẹn bá ti gùn wọ́n, wọ́n máa ṣì lò, wọ́n máa ṣìwàhu ní. Òun ló ṣe àwọn Iran, òun lè rí yìí ní ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Now, if I tell you that the strike of Israel by the Iranians is a foundation of service to all the what? The Fulani ploys. Gbogbo ohun tí wọ́n ti lérò sílẹ̀ kó fẹ́ ṣe tí bàbá wọn èṣù yìí ló fẹ́ kọ́kọ́ kó ṣe kí ni kó ready, tó bá ti lè strike, tó ti borí Israel tán, Nigeria is a what? It will be a level ground. Nigeria will be a what? A level ground. Kí onílé kó gbọ́, kó sọ fún toko. I'm not inciting war. I am not inciting war. Ṣùgbọ́n kí gbogbo ọmọ Yorùbá pátápátá, kí ẹni at the back of your mind wípé kò sí eré tí ajá bẹ́ẹ̀ kò ṣe o. Bọ́n ṣe lè sọ pé we are brothers, we are sisters, we are this and that. There was a time tá a gbọ́ audio kan tó jáde. Audio yẹn láti inú military ló ti jáde. Arákùnrin inú òun ò lè fi fóònù òun pé Nàìjíríà sọ fún wọn torí pé wọ́n máa ṣe kíni, wọ́n máa track ẹ̀. Ó wá ṣe kíni, ó pe abroad, ó wá ṣàlàyé fún wọn wípé there is a plan of conquest lórí Yorùbá àtòrí Biafra. Wọ́n máa wá, wọ́n tọ́ yín, tẹ́ bá ti retaliate, ìjọba wọn á ní wá ọwọ́ wa ò lè ká wọn. Àwọn tó wà yìí, wọ́n máa pretend, wọ́n á lọ kó gòdògòdò àwọn assassinators, which I call assassins, military assassins. Wọ́n wá kó wọn, wá deploy wọn wá pé kó wọ́n á gbè wá níjà, wọ́n á máa wọlé pa wá lẹ́yìn kọ̀ọ̀kan to reduce the numbers of people on our land who are the indigenes. So by the time wọ́n máa strike finally, káwọn tó kù kó lè easy fún wọn láti mú. Araba Yorùbá gbúdọ̀ túra mú torí pé kí ni?
Odò ń bá rèrè.
I want to tell you this. US ó ti ń bá Iran sọ̀rọ̀ yìí, ó ti pẹ́ kó tó di òní yìí, but they decline. The Iranian government has been buying what? Their like minds. Àwọn tó jọ wọ́n, òun ló rà títí tó wá dé òní sọ ọba Ìwó, Olúwo of Ìwó. Hello.
Olúwo of Ìwó.
Àwọn ìbọ̀dé Yorùbá nìyẹn. Ẹ lè sọ pé ìlú Ìwó ń sí ìlú Yorùbá. Wọ́n ṣe ìlú Yorùbá nítorí wípé wọ́n ti gbàbọ̀dé, ọba wọn ti gbàbọ̀dé fún Yorùbá. Ẹnu mi gbà á nígbà táwọn Fúlàní ẹ̀dẹ́ lọ́jọ́ tó dé sáfì ẹ̀, ó kó làwọn àti wọn lórí, ó wé owó ọṣọ fún wọn, ó ṣe gbogbo ẹ̀. Ara àwọn owó tí Iran dish out fún àwọn tó fẹ́ lò fún mission wọn, ara ẹ̀ ní wọ́n gbowó fún, allegedly wọ́n gbowó fún, wọ́n ti gbowó. Now, àwọn tẹ́ ń wò wọ̀nyí, if care is not taken, tí ẹ ò bá kára yín mọ́ra kíákíá, wọ́n ti wọ̀ yín lára. Àwọn tẹ́ ẹ pè ní mẹ̀gáàdì yín, àwọn tẹ́ ẹ gbé, tẹ́ ẹ gbà bíi mẹ̀gáàdì, àwọn tẹ́ ẹ gbà bíi aróko yín, kò sí wọn tó ní weapon, one deadly weapon or the other ló wà lọ́wọ́ wọn. Inú wọn, oh my God, oh.
Ó dáná, ẹ̀yin èèyàn wa nílé lóko, níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ wa, ọ̀rọ̀ rèé o lẹ́nu bàbá wa. Ẹ̀yin tí Yorùbá TV 247, ẹ̀yin tí Celestial Power Television, ọ̀rọ̀ rèé o. Bàbá ní pé àràbà túnra mú, odò gbárèrè, kí ọmọ Nàìjíríà lórí kọ̀ọ̀kan wa, lọ́kùnrin lóbìnrin, ká má ṣàsùn para o. Bá a bá ń sùn, bá a dijú kan, Káyà kan lẹ̀ dandan ni o.
A máa fi kan
Ẹ wò ó, bàbá, àjíǹde ara máa jẹ́. Ẹ mà ṣe o, ẹ kú gbogbo làásìgbò Nàìjíríà, ẹ kú ìmúmọ́ra, ẹ kú bá ti ṣe. Ọlọ́run á dá wa lóhùn, Ọlọ́run àkúkú gbà àkóso. Bàbá, ọ̀rọ̀ ìyànjú wo lẹ lérò láti sọ fún àwọn ọmọ Nàìjíríà? Nítorí ẹ bá a ṣe ń wo ìlú òótọ́ ẹ tàbá ní kò ní kàn wá, bó bá irọ́ lu orílẹ̀-èdè Yorùbá nílẹ̀ Nàìjíríà, ẹ ṣé mọ̀ páwa Yorùbá la ṣe sùúrù jù? Torí
Ẹ kàn ń ṣe sùúrù lórí kíni? Lórí ohun tí ò sí ni.
Lórí ohun tí ò sí.
Bẹ́ẹ̀ ṣe wà yẹn, tí Fúlàní bá fọ́lù yín, afọyín afọyín rẹ́kẹrẹ́kẹ́, torí pé kíni? Ẹ ti sinmi sára jù.
Ah, bàbá, ọmọ Akínmà ni wá.
Tẹ̀tí sojo lọ́wọ́lọ́wọ́, òjòjòjò ti mú yín, òjò òjòjò òjò ó ti mú yín.
Òjòjò ojú ti mú wa.
Ó ti mú yín.
Bàbá ò.
Ẹ wọ ẹ̀sìn ìbílẹ̀ yín. Hello.
Hi.
Ṣé ẹ ti sọnù? Wọ́n gbé Bíbélì, wọ́n fi ká yín mọ́. Bíbélì pásítọ̀ mi jọ̀rọ̀jọ̀rọ̀. Ẹ wo Bíbélì mi bó ṣe tóbi tó. Ẹ rí ọpẹ́lọpẹ́ ẹ̀ mo fi ń gbára. Ó ṣe wàyé sí ẹ lè gbé bọ́tì bí bá dípẹ́ tí yọmọ wọn gbé báyìí ní lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá ti ń ba ìbọn yà fi ká ẹ kẹ́ ẹ tó bá kẹ́ ẹ akọ̀ jábọ́lẹ̀ ni.
Ìbọn ò ní wọnú ẹ̀.
Kò lè wọ́.
Bullet proof ni.
Búlẹ̀. Bíbélì mi ni mo gbójúlé o.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ ní Bíbélì, wọ́n gbé Kúránì wá fún yín. Ẹ mọ̀ pé wọ́n á tàn yín ni. Ẹ tàn, ẹ tàn, ẹ tàn. Tẹ́ ẹ bá lọ embrace ẹ̀sìn ìbílẹ̀ yín, kẹ́ jẹ́wé níbi tó yẹ kẹ́ ti jẹ́, tẹ̀yìn ta pa o. Mi ní sọ́jú bẹ́ẹ̀ lọ. Boko Haram repentant, òun ni sójà yín, òun ni ìjọba yín ṣe kínní tó láwọn wẹ̀ wọ́n mọ́, wọ́n kó wọn padà sínú kínní, nínú military. Ẹ mọ̀ wípé insurgency ni, it lasts longer if the government has hand in it. Ìtumọ̀ nǹkan tí Abacha sọ fún yín nìyẹn. Ẹ sọjú dúdú ẹlẹ́yìn ọmọ Yorùbá.
Ó dáná, bàbá.
Àfọ̀tẹ̀ ẹ jẹ́ kí bá yín sọ̀rọ̀, jẹ́ bá yín sọ̀rọ̀. Ọ̀tẹ̀ ti bà ayé yín jẹ́, yín Yorùbá. Nígbà tí, oh my God, alọ́tẹ̀ ti bà ayé yín jẹ́. Ẹ wo Iran, ẹ̀rọ wọn wá kó wá mú yín látòkè, àwọn Afẹ́nifẹ́re kó bùdó sí yín, kó pa yín nípakúpa, kó sàfihàn ọ̀dọ́ lẹ̀.
Ah, bàbá, kì í ṣe Yorùbá nìkan náà ló
Bàbá, ogun ò gbọ́dọ̀ wọlé Nàìjíríà o.
Ilẹ̀ Nàìjíríà tó ti wọ̀, ogun ti ń jà yín láti kọ́ ọdún 10 sẹ́yìn. Ó ti kọjá ọdún 10 tó ogun ti ń jà yín bọ̀.
Bàbá, kí la máa ṣe?
Kí la máa ṣe? Lọ́bìnrin daddy ẹ, lọ́bìnrin lọ́wọ́ daddy ẹ, tàbí bàbá ẹ jù mí lọ. Ogun ti ń jà wọ́n bọ̀ pẹ́.
Ó dáná, bàbá, ọ̀rọ̀ tẹ́sán ìlú máa jẹ́ ká rántí arákùnrin ọ̀gbẹ́ni tá à ń pè ní Nnamdi Kanu. Tá a bá wòye, tá a bá wò ó dáadáa, bàbá, a ó rí i pé arákùnrin ti pẹ́ lẹ́yìn àgbà, ó ṣe díẹ̀ o. Kí ni nǹkan gan-an tí arákùnrin yìí ṣe tí àti ṣe fi fún ní òmìnira, tí àwọn ìjọba Nàìjíríà tí fi fún ní òmìnira?
Alàgbà.
Kí lẹ̀sùn ẹ̀?
Alàgbà, mo ti sọ fún yín, mi ìrántí pẹ̀lú kan. Nnamdi Kanu is one of your what? Of your angels as well. Simon Ekpa is one of your what? Your angels in Nigeria.
Nnamdi Kanu is one of our angels.
To his own people. Ẹ wo gbogbo prophecy tí ọmọkùnrin yìí sọ náà. Òun ló come to pass wọ̀nyí. Ẹ ṣe rí àjọra àwọn orí yàtọ̀ sí kalẹ̀. Hello, àwọn orí yàtọ̀ sí ìkálẹ̀ pátápátá. Ẹ wo, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ sí yìí o. Wọ́n ẹ tẹ́ pé ayé Yorùbá yìí, ẹ ti ṣe kí ni? Ẹ ti sọ àpò ìyàkọ́ nígbà tí ẹ ti lè sọ ẹ̀sìn yín nù. Ẹ sọ ẹ̀sìn yín, ẹ sọnù. Tèmi ni Jésù, tèmi ni Jésù, tèmi ni Jésù, Jésù ní tèmi. Ṣé daddy yín mọ Jésù? Ṣé ìyá yín lá yín mọ Jésù? Ṣé Jésù bọ̀ wọ́n? Nínú ilẹ̀ Yorùbá, Ṣàngó, Ọya, Ọbàtálá, Èṣù lẹ́ ń sìn, òun lẹ́ ń bọ. Nígbà tẹ̀sí ń bọ wọ́n, ó ṣe kí ni? Ó ń jẹ́ fún yín. Bẹ́ẹ̀ bá rán wọn níṣẹ́, wá jíṣẹ́. Ṣùgbọ́n gbà tó yá, òyìnbó ṣe kí ni? Bìrìtìkó gbé, ó gbé Bíbélì wá bá yín, ó gbé Kùránì, ó gbé wọn wá bá yín. Wọ́n fi dín yín mọ́lé, wọ́n wá kọ́ ọpọlọ sóyún.
Wọ́n kó kiri sọpọlọ yín, wọ́n bọ̀ bá dé ọpọlọ yín. Ọpọlọ yín náà wá ṣe kí ni? Ó sùn, ó rí mi gbàgbá wọra. Ẹ wá ṣe kí ni? Ẹ sọ ẹ̀sìn ìbílẹ̀ yín, ẹ sọnù. Ẹ wá bẹ̀rẹ̀ sí wá kiri. Tó bá yá, ṣèbó lọ́rọ́ tí wọ́n ti wọ̀nyí lára tán náà. Tó bá yá sí, ẹ bá pé àwọn àgbàlagbà tó wà nínú ìdílé yín, ẹ tọ̀ wọ́n lọ kó ń sèyí rọ̀.
Bàbá, bóyá àwọn
Jẹ́ kí n sọ̀kan fún ẹ, jẹ́ kí n sọ̀kan fún ẹ. Ní ọdún kan, mo kúrò ní Zion compound, mo lọ kí ìyá bàbá mi ní ìlú wa, ní àdúgbò wọn. Ó ṣàbámidé nígbà tí mo lọ sìnkú bàbá mi. Mi ò ní ìdá tí máa dárúkọ, ó ti mọ ibi tí mò ń sọ, àfi tí ò bá dẹ̀ fẹ́ kẹ́kọ̀ọ́. Nígbà tí mo máa dé àdúgbò bàbá mi, mo kí màmá tán, màmá ní kí n wá lọ kí bàbá mímì. Ayé ni ò sọnù. He was late later. Ńgbà tá a máa dé compound bàbá, mo rí bàbá tó gbé ẹ̀gbọ́n mi kan tó jọ ọmọ ẹ̀, ó gbé sínú epo gbígbóná nínú drum lé ẹ̀yìnkùlé. Iná tó wà ní ìdí epo yìí kò yí kò ṣe kó bí iná ìlérú ni tí epo ń hó. Ó dé, ẹ̀gbọ́n mi dẹ̀ wọnú ẹ̀, ó dẹ̀ immerse sínú epo yìí, ó dẹ̀ tún ra agbórí jáde. Bàbá wa ní bọ́ọ̀lẹ̀, wà bọ́ọ̀lẹ̀. Mystery tó wà nínú bí bọ́ọ̀lẹ̀ lọ́jọ́ yẹn, ó sojú mi, ó sojú mi kòró. Now, ṣé irú àwọn ẹ̀sìn yẹn ni irú àwọn àyè máa rí táwọn aláàgbà Jésù táwa sọ yẹn nù? Àní sọnù, àní ṣe kí ni, àní sọnù.
Àní sọnù.
Á jẹ́ agbára kún agbára fún wa ní tá a máa ṣe kí ni, tá a máa build lé lórí. Do you know how it comes? Kó gbé èèyàn sínú epo gbígbóná, kára ẹ̀ má bọ́ bọ́lọ̀jọ̀. Ìwọ lọ sí kitchen mi bẹ́ẹ̀ sí, kó gbé epo díẹ̀, kó tún lọ kí ẹ tó lọ sẹ̀yìn olóòtú. Màá sọ fún ìyàwó mi kó bá mi boil epo díẹ̀ kí n kò dá sí yín lẹ́sẹ̀ wò.
Ah, ah, eh, eh. Bóyá káwa lọ ná, bàbá.
Ẹ mà ti ń dìde tó tọ̀.
Ẹ̀yin tí wàá nílé lóko ní gbogbo tẹ́ ẹ ti ń gbàǹfààní láti máa gbọ́ wa, orí ìkànnì Celestial Power Television náà lẹ ti ń gbọ́ wa. Ẹ wò ó, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yìí lélẹ́yìí tẹ́ ẹ bá ìkànnì yìí pàdé, ẹ má má gbàgbé láti subscribe, láti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa. Ìkànnì Yorùbá TV 247 náà kí yín. Gbogbo wa la wà lórí àpèrè tá à ń fi ìbéèrè ránṣẹ́ sí bàbá wa lọ́lọ́kan òjọ̀kan. Ká tó ṣẹnu bó ṣe wà, bàbá, ẹ jẹ́ kí àǹtí wa ìyáàfin.
Bàbá, mo mà ní ìbéèrè pàtàkì kan lórí ọ̀rọ̀ youth Nàìjíríà tó di pé tí wọ́n bá kàwé débi gbì tán, àti ríṣẹ́ wọn máa ń nira. Bàbá, kí ló máa ń fà á?
Ẹ ṣe. Ìlú tí kò tí ì tó gbòmìnira, tó gba òmìnira, irú àwọn kan tẹ máa rí bẹ́ẹ̀ nìyẹn.
Ìlú tí ò tí tó gba òmìnira, tó gba òmìnira.
Òmìnira. Tẹ bá wo age tí bàbá Awólọ́wọ̀ wà, age tí Ṣàgàrí wà, tí Nnamdi àmì Tafawa Balewa wà, tí Nnamdi Kanu wà nígbà tá a gba òmìnira, it was still a tender age. Unfortunately, a ti gbòmìnira, ṣùgbọ́n under ìnira. So tí ẹ bá ń kó àwọn ọmọléèwé jáde iléèwé ní every year, ní èyí tí ṣe nígbànígbà, nírúnírú, níríwó níríwó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí ẹ ṣe provision ètò ìṣúná fún wọn, ohun tó máa ṣe nígbà tó bá jáde léèwé tán, ẹ sì máa pile wọn jọ léra wọn ni. Kò sí ohunkóhun tí ẹ fẹ́ ṣe fún wọn, kò sí ohun, torí pé kí ni ẹni tó study agriculture tó jọ lè gbà sí iṣẹ́ báǹkì ní United kí ni Bank for Africa, UBA, tó jẹ́ lè gbà sí báǹkì ní Sterling Bank, òun lè gbà sí kí ni Union Bank. Ẹni tó yẹ kó ṣe kí ni, kó béèrè fún soft loan lọ́wọ́ ìjọba, kó lè dá dúró, kó practice iṣẹ́ tó ṣe, tó kọ́ ní school in farming system, kó dá oko, kó ní animal husbandry, Kó ní èyí tí ṣe poultry, kó ní èyí tí ṣe snails, tó ní èyí tí ṣe kí ló pè wọ́n, ọ̀yà farm, grass cutter farm, kí ó ní wọn kó lọ sùwà, kí àwọn ará ìlú òyìnbó lè máa wá visit oko wọn láti máa rà. Kó ní fish farm, káwọn pápá máa ṣe kí ni, kó máa yan ẹja tó bá tọ́ wọn dàgbà tán, kó yan wọn, kó ṣe kí ni, kó smoke ẹ̀, kó package ẹ̀, kó gbé lọ sí ìlú òyìnbó lọ́ta, àbí kó ní partner lọ́hùn-ún tí wọ́n máa cargo ẹ̀ sí, káwọn náà lè máa ṣe kí ni, kó lè máa employ, kó lè máa sanwó fáwọn employees and employees wọn níbí. Irú ẹ̀ ò ṣẹlẹ̀. Gbogbo wa ń ṣe kí ni, àwọn white collar job. It's not done. Ẹ lọ sí China, kẹ́ wo nǹkan tó ń ṣe níbẹ̀. Ẹ lọ sí America, kẹ́ wo nǹkan tó ń ṣe níbẹ̀. There is no enough caring. Bẹ́ẹ̀ gbà wọ́n síṣẹ́, irú owó tẹ̀ ń san fún wọn. Look at what is happening now. Ẹ wo labour market. Nigeria Labour Congress, wọ́n pariwo ẹ̀ ń san living wage, minimum wage rather, ₦70,000. Ẹ̀ẹ́dẹ̀ ta bag rice kan ní ₦85,000. Ẹ ló ti wálẹ̀ díẹ̀. Àwọn kan wà tó sì ń tà ní 85, àwọn kan wà tó ń tà ní 65. Ẹ̀ẹ́dẹ̀ gba 70,000. Ẹ lọ́mọ méjì sí yunifásitì, ẹ ní méjì sí kíni o, sí secondary school, along the line. Ṣé ìwà jẹ́jọba tó jẹ́ ìlú, ó jẹ́ ìlú tó lálùbáríkà? Àwọn olórí yín, wọ́n ti ṣe kíni, wọ́n ti kówó yín, wọ́n ti kó sínú sọ́kàwé, wọ́n ti gbé artificial snake, wọ́n ti kéjò, wọ́n ti kówó mi. Elephant ti kówó mi, python ti mi owó. Kí lẹ rò? So there is no provision for them, and that's why you see many of them are running out of the nation to seek for a greener pasture. Wọ́n lọ ń wá ìdí ṣe ibi ìsinmi fún ọkàn wọn. Mo rántí àwọn ọmọ ìkan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó kúrò ní Nàìjíríà, ó lọ sí Amẹ́ríkà, ó ṣe masters ẹ̀ mbẹ̀. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo rí ilé tí ó fi owó ránṣẹ́ fún màmá ẹ̀ kọ́kọ́. Mo gbàdúrà fún kó tó lọ, mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó dọ̀hún ó rí ṣe. Olúwa yóò túbọ̀ máa gbà fún yín.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ti fi bí sílẹ̀ tẹ́ lọ wá greener pasture, wọn ò ní fòkù yín ránṣẹ́ sílé.
Àmín.
Ẹ ò ní rí ìdààmú.
Àmín.
Ẹ ò ní kó èyí ṣòro.
Àmín.
You see, nígbà tó send owó, màmá ẹ̀ dọ́dọ̀ mi, ó ní báyìí báyìí báyìí. Mo lókè, a lọ síbẹ̀, wọ́n ti sanwó ilẹ̀ yẹn tẹ́lẹ̀. A lọ ya ilẹ̀ yẹn sí mímọ́. Bó ṣe bẹ̀rẹ̀ sí kọ́ ilé yẹn nìyẹn. Ní àyà kan bíi few months ago ni wọ́n ṣe kí ló pè decking ilé yẹn. Nísìnyí wọ́n ti mọ ilé sí lókè lọ. Láìpẹ́ láì jìnnà sí, wọ́n máa pè mí kí n tó wá lọ gbàdúrà fún rúfin ilé yẹn. Màá débẹ̀, màá tún lọ gbàdúrà síbẹ̀. So àwọn nǹkan tá à ń sọ wọ̀nyí, ó jẹ́ ohun tí gbogbo wa pátápátá gbọ́dọ̀ mọ̀. When I tell you that ìjọba yóò ní ohunkóhun tó bá ṣe fún yín ní 2025, ẹ kọ sílẹ̀. Alàgbà Tinubu tí ó jẹ́ president, tó jẹ́ president wa, mo ṣe dìde sókè yìí, mo fẹ́ kó wo kíní yìí, bóyá mo ti kúrò ń bẹ́ẹ̀ ni mo ṣe whisper sí ẹ, máa gé bẹ́ẹ̀ yẹn kúrò. Alàgbà Tinubu ó ní èrò rere lọ́kàn láti ṣe é, ṣùgbọ́n like I used to tell you, he has started from the wrong side. Àwa lè sọ ọ́ lè dọ́là kó ń gbọ́ àwọn ọ̀rọ̀ tá à ń sọ wọ̀nyí, kó ń ṣe ìwádìí, kó ń tender apology, kó lọ bẹ̀rẹ̀ níbi tó ti dára, kó ṣe é, torí pé Tí èèyàn bá wà lórí oyè ìlú fún ọdún 2 tí ebi ò kúrò lórí tábìlì, tí ò sí oúnjẹ táwọn ènìyàn lè jẹ, tó jẹ́ bó ṣe lè yàn ṣe kí ni èèyàn struggle láti jẹun ẹ̀kan in a day, kì í ṣe ohun tó bójú mu. Ìyẹn mo ṣe sọ fún yín wípé kí àràbà Yorùbá kó túra mú, odò ń parire. Mo ti sọ fún yín láì kò jẹ́ pé gbogbo yín fìmọ̀ ṣọ̀kan pọ̀ kẹ́ ẹ wá ojú Ọlọ́run. Ìyà yìí máa pọ̀, ìyà yìí máa pọ̀ ní ọdún 2027. I'm telling you, fàákájà yẹn á pọ̀ fún àyè tí ṣe alàgbà Tinubu. Gbogbo technology tó máa lò, no matter how bó ṣe lè lágbára tó, wọ́n bá pò ó, bó tiẹ̀ máa já mọ́ lọ́wọ́, á mú wọn lómi. Torí pé mo rí pé hey, strategy tí Òbí gbédè ó ju tàtẹ̀yìnwá lọ. Strategy tí wọ́n gbédè ó ju tàtẹ̀yìnwá lọ. Mo sì rí nígbà tó gbèwé ẹ̀ wá, ó bẹ̀rẹ̀ sí í kà á nígbà tá a sọ pé à ń ka ìbò, à ń ka ìbò, à ń ka ìbò, à ń ka ìbò. Ibi tí mo ti rí tí bàbá Tinubu káwọ́ káríjọ sínú ó pọ̀ díẹ̀, ṣùgbọ́n mi sọ ju bẹ́ẹ̀ lọ. Wọ́n á tún ṣe bọ́n ṣe máa ń ṣe, wọ́n á tún ṣe bọ́n ṣe
máa ń ṣe é.
Olóòtú, ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé bàbá, ẹ kú ọgbọ́n, ẹ kú kó lè da ìlú yìí. Ẹ ṣeun, àjíǹde ara máa jẹ́ tiyín. Ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń wò wá látàárọ̀, ẹ ṣeun. Kẹ́ máa bá wa like, kẹ́ máa bá wa share, kẹ́ máa bá wa subscribe sórí ìkànnì wa yìí. Bàbá, ẹ bá wa súre fún àwọn aráalé.
Mo ti gbàdúrà lórúkọ Jésù.
Àmín.
Àánú Olúwa yóò máa bá yín lọ.
Àmín.
Agbára Ọlọ́run yóò jà fún wa.
Àmín.
Ìmísí Ọlọ́run kò ní dágbére fún wa.
Àmín.
Ayọ̀ ìgbàlà Kristi yóò jẹ́ ìpín wa.
Àmín.
A ó rí bá ti ṣe.
Àmín.
A ó rọ́nà gbégbá o.
Àmín.
Ogun ò ní tẹ̀yìn mú wa o.
Àmín.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, lórúkọ
Kí hallelujah ńlá kan. Hallelujah.
Celestial Half Hour TV na we be the best information carrier.